Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́rú, ọjọ́ 19 oṣù kọkànlá ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni jẹ́ aláìlágbára níwájú Ọlọ́run. Àkọ́sórí wa la rí nínú ìwé orin Dáfídì orí 34 ẹsẹ̀ 18. Olúwa ń bẹ létí ọ̀dọ̀ àwọn tí í ṣe oníròbìnújẹ́ ọkàn, ó sì gba irú àwọn tí í ṣe onírora ọkàn là. Orin Dáfídì orí 33 ẹsẹ̀ 18. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Ẹ́sọ́dù orí 3, a ó kà láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 5. Mósè sì ń ṣọ́ agbo ẹran Jẹ́tírò bàbá aya rẹ̀, àlùfáà Mídíánì. Ó sì dá agbo ẹran náà lọ sí apá ẹ̀yìn ijù, ó sì dé Hórébù, òkè Ọlọ́run. Áńgẹ́lì Olúwa sì farahàn ní àlọ́ iná láti inú ìgbẹ́. Òun sì wò ó, sì kíyèsí, iná ń jó ìgbẹ́, ìgbẹ́ náà kò sì run. Mósè sì wí pé, ǹjẹ́ èmi ó yí padà sí apá kan, èmi ó sì wo ìran ńlá yìí, èéṣe tí ìgbẹ́ kì yóò run? Nígbà tí Olúwa rí i pé ó yí padà sí apá kan láti wò ó, Ọlọ́run kọ sí i láti inú àárín ìgbẹ́ náà wá, ó sì wí pé, Mósè, Mósè. Òun sì dáhùn pé, èmi nìyí. Ẹsẹ̀ 5 tí a ó ti dánu dúró. Ó sì wí pé, má ṣe súnmọ́ ìhín, bọ́ sálúbàtà rẹ kúrò ní ẹsẹ̀ rẹ, nítorí ibi tí ìwọ gbé dúró sí ní ilẹ̀ mímọ́ ni. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nígbàkúgbà tí mo bá ti wà níwájú Ọlọ́run, mo máa ń hùwà bí ọmọdé nítorí mo dá mọ̀ pé ọmọ ìkókó ni mí tí ó nílò ìfẹ́ rẹ̀, ìtùnú, àánú àti ìrànlọ́wọ́. Nínú ìwé Lúùkù orí 18 ẹsẹ̀ 9 sí ẹsẹ̀ 14, Jésù sọ ìtàn àwọn ọkùnrin méjì tí ó lọ sí tẹ́ḿpìlì láti gbàdúrà. Ọ̀kan fọ́nnu nípa àwọn àṣeyọrí rẹ̀ níwájú Ọlọ́run, ṣùgbọ́n kò rí ìdáláre. Ṣùgbọ́n èkejì ní tirẹ̀ tí ó lọ síwájú Ọlọ́run pẹ̀lú ìrẹ̀lẹ̀ tí ó sì jẹ́wọ́ àìlágbára rẹ̀, ó rí ìdáláre gbà. Ní ilé ayé lónìí, ọ̀pọ̀ àwọn ènìyàn máa ń wá bá Ọlọ́run gẹ́gẹ́ bí àwọn ẹni ìgbàgbọ́ ńlá. Ṣùgbọ́n ìdí nìyí tí wọ́n fi ń gbàdúrà fún ìgbà pípẹ́ láì rí èsì gbà lọ́dọ̀ Ọlọ́run. Nígbà tí Ọlọ́run ṣe àpèjúwe bí ìtẹ́ àánú tó wà nínú àpótí ẹ̀rí yóò ṣe rí fún Mósè nínú ìwé Ẹ́sọ́dù orí 25 ẹsẹ̀ 17, ó sọ ní pàtó pé gígùn rẹ̀ yóò jẹ́ ìgbọ̀nwọ́ 2.5 àti fífẹ̀ rẹ̀ yóò jẹ́ ìwọ̀n ìgbọ̀nwọ́ 1.5. Ó jẹ́ ìyàlẹ́nu, Ọlọ́run kò sọ̀rọ̀ nípa gíga rẹ̀. Èyí túmọ̀ sí pé ìtẹ́ àánú kì í ṣe nǹkan tí a lè jókòó lé, ṣùgbọ́n ohun tí a lè dùbúlẹ̀ lé lórí. Àwọn tí yóò rí àánú Ọlọ́run gbà gbọ́dọ̀ wà ní ipò ìrẹ̀lẹ̀ jùlọ. Nígbà tí o bá wá síwájú Ọlọ́run, o gbọ́dọ̀ jẹ́ aláìlágbára kí o sì jíròrò lórí àwọn kùdìẹ̀kudiẹ, ìṣòro, ìmọ̀sílára àti àwọn ibi tó ń rú ọ lójú pẹ̀lú rẹ̀. Ìyàtọ̀ wà láàárín jíjíròrò àti gbígba àdúrà.
Àdúrà gbígbà ni bíbéèrè fún ìrànlọ́wọ́, ṣùgbọ́n jíjíròrò ní sísọ wípé, Olúwa, èmi nìyí, mo ti gbìyànjú ìgbésẹ̀ èyí àti èyí, kò bọ́ sí, kí ni kí n ṣe? Tí o bá ní irúfẹ́ ìdúró yìí nínú àdúrà, yóò bẹ̀rẹ̀ sí ní kọ́ ọ ní àwọn nǹkan tí àwọn yòókù kò mọ̀. Ìwé Òwe orí 3 ẹsẹ̀ 7 kìlọ̀ fún wa pé kí a má ṣe gbọ́n ní ojú ara wa. Àwọn ènìyàn kan máa ń béèrè fún ìtọ́ni, ṣùgbọ́n wọ́n ti pinnu ọkàn wọn lórí ohun tí wọn yóò ṣe. Irú àwọn ènìyàn bẹ́ẹ̀ kò ṣetán láti gba ìmọ̀ràn kankan, ṣùgbọ́n wọ́n kàn ń wá òǹtẹ̀ lórí ìpinnu wọn ni. Àwọn ènìyàn tó bá wá síwájú Ọlọ́run lọ́nà yìí kò lè rí ohunkóhun gbà lọ́wọ́ rẹ̀, nítorí wọ́n ṣe bí ẹni pé wọ́n mọ̀ ọ́n jù ú lọ. Ìgbéraga wọn ti pọ̀ jù tó bẹ́ẹ̀ wọn kò lè fi òye àti ìpinnu wọn lélẹ̀ níwájú rẹ̀ kí wọ́n sì gba ìtọ́ni rẹ̀. Nínú Bíbélì kíkà tòní, nígbà tí Mósè bá Ọlọ́run pàdé nínú pápá tó ń jó, àwọn ohun àkọ́kọ́ tí Ọlọ́run ní kí ó ṣe ni pé kí ó bọ́ sálúbàtà rẹ̀ kúrò lẹ́sẹ̀ rẹ̀. Olùfẹ́, àwọn bàtà rẹ dúró fún àwọn nǹkan tó lè máa dè ọ́ lọ́nà láti di aláìlágbára níwájú Ọlọ́run, bí ìmọ̀ rẹ àti àwọn àṣeyọrí rẹ. Bọ́ wọn kúrò kí o tó máa bọ̀ lọ́dọ̀ Bàbá rẹ ọ̀run. Àánú rẹ̀ sì máa ń wá àwọn onírẹ̀lẹ̀ rí nígbà gbogbo. Jákọ́bù orí 4 ẹsẹ̀ 6. Mo gbàdúrà pé Ọlọ́run yóò na ọwọ́ oore ọ̀fẹ́ rẹ̀ àti ìrànlọ́wọ́ bí o ṣe rẹ ara rẹ sílẹ̀ níwájú rẹ̀ lójoojúmọ́ ní orúkọ Jésù. Àmín. Kókó àdúrà wa lórí ẹ̀kọ́ yìí. Bàbá, mo rẹ ara mi sílẹ̀ níwájú rẹ. Jọ̀wọ́ jẹ́ kí àánú rẹ wá mi rí kí ó sì fọhùn fún mi ní orúkọ Jésù. Bàbá, mo rẹ ara mi sílẹ̀ níwájú rẹ. Jọ̀wọ́ jẹ́ kí àánú rẹ wá mi rí kí ó sì fọhùn fún mi ní orúkọ Jésù. Àmín. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ní láti ka Bíbélì tán ní ọdún kan, ka Ìṣe àwọn Àpọ́stólì orí 18 àti orí 19 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Gbàtà Bólúwa Rìn.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.